Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Don't block road, don't block road, don't block road.
God bless you. Please, can we step backward To do the right thing here. This is the official grand opening of Ojaja Mall here in Ogombo, Lagos State. Under the management of our father, Àrólé Oòduà, Ọlọ́fin Àdìmúlà, Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ẹnìtàn Àkàndé Ògúnwùsì, CFR, Ọ̀jájá the Second, Ọọ̀ni of Ifẹ̀. Please, let's say kábíyèsí o. Kòtò ẹja ṣe kábíyèsí o.
To introduce Alhaji Bashir Dalhatu, former Minister of Shopping, former chairman of the Board, and Waziri of Dutse, chairman of ACF Arewa Consultative Forum. We're here to support our father. We're here to support our leader. We're here to support one of the most senior traditional rulers in Africa, Alhaji Bashir Dalhatu. Directive from the Ooni of Ife is for you to do the commissioning of this big investment for Nigeria.
Bismillahir Rahmanir Rahim. And let me begin by thanking God the Almighty for life, for ability, and for health, and for having amongst us Kabiyesi, a very well-known, a very important, influential traditional ruler in Africa, and a very close associate and supporter, and who is always able to identify with Nigeria's problems, Nigeria's aspirations, but especially we in the North have grown up to respect the Kabiyesi tremendously, because he had indicated whatever is our problem is his problem. Whatever is our pleasure is his pleasure. He is always identified with us. So it is my greatest pleasure to be here and to pray for Kabiyesi's long life, continued prosperity, prayer to God Almighty for Kabiyesi to continue to serve humanity. The investment in this place, one of the many, many in Kabiyesi's investment, are aimed to serve humanity, are aimed to serve our people, are aimed to render assistance and succor. This is all aimed for the improvement of Nigeria and in Africa in general. It's aimed to also bring closer social and economic improvement to our people. Therefore, my greatest pleasure to pray to God. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Kabiyesi, we thank you very much. In the name of Allah, in the name of God, we wish you God's guidance, God's protection, and long life in the service of humanity. Thank you very much indeed.
Ṣó ti wà ń bẹ̀, máa lọ bẹ̀, máa lọ sí supermarket.
Ladies and gentlemen, this is the official commissioning of the number one shopping mall in Africa, Ojaja Mall, here in Lagos. The second commissioning.
Kò ní ìdí kò lo flash, lo flash yẹ kó ń bẹ̀ náà. Ibi ta ló wà?
In the name of God and full of prayers that this development that the Kabiyesi has put in place shall continue to serve our humanity, shall continue to serve our people, shall continue to be enjoyed by all of us. Alhamdulillah. Thank you very much, Kabiyesi.
All right, ladies and gentlemen, The second commissioning will be
Èbókè láti ń bọ̀ gan-an, ọ̀dọ̀ bàbá láti ń bọ̀ sí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé láìsí àtìlẹ́yìn Ọlọ́run ọba, kìíní project yìí ò lè ṣe é ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn, àti àwọn team members mi, àwọn engineers, architects. Àgbájọwọ́ àti ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run ló jẹ́ kí project yìí ṣe é ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Bíbélì, ó ní tí ìbá ṣe pé òun Olúwa ń kọ́ ilé náà, àwọn tó ń ṣe ń ṣe lásán ni. So nǹkan tí màá sọ fún gbogbo aráalé tó ń wò mí ni wípé tá a bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, kò sí nǹkan tó.
Minister Àjọwà.
Ah, ìdojúkọ tó àdojúkọ lórí ilẹ̀ yìí pọ̀ gan ni o, torí number one, ilẹ̀ tó ti wà abandon fún bíi 12 years ni. So àwa wá débẹ̀, Ọlọ́run lò wá láti sọ di ìlú. So oríṣiríṣi ìdojúkọ la rí. Ìgbà míì, ẹlòmíì máa máa kunlé, á jábọ́ látòrí òrùlé. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé pẹ̀lú gbogbo ìdojúkọ yẹn náà, kò sẹ́ni tó yan kú lórí ilẹ̀ yìí. Ọlọ́run bá wa gba gbogbo ògo. Ọ̀jájá Pan Africa Limited.
Ẹ kú kàlẹ̀ o, ẹ kú àsìkò yìí, ẹ kú déédéé wò yìí. Ọlọ́jọ́ òní a máa bá mi wà pẹ̀lú gbogbo yín. Orúkọ mi ni Ọmọbabìnrin Fọláṣadé Ògúnwùsì Fádàìró. Ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí nǹkan ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ni à ń pè ní Ọ̀jájá Mall, Ilé Ifẹ̀, off Ogombo Road. Kí ló dẹ̀ ń ṣẹlẹ̀ ń bí lọ́jọ́ tòní? Ọjọ́ tòní jẹ́ ọjọ́ tí à ń ṣí ìgbàgede yìí fún oríṣiríṣi ọjà, and to the glory of God, èmi náà jẹ́ partaker, èmi náà jẹ́ shop owner níbí báyìí tí mò ń ta Àwọn aṣọ lóríṣiríṣi lóríṣiríṣi, ní ti tọkùnrin ni, ní ti tóbìnrin ni, fún ìyá ìyàwó ni, fún ìyá ọkọ ni, fún different occasions tí à ń ṣe, à ń ṣe birthday ni, à ń ṣègbéyàwó, gbogbo aṣọ yẹn lè máa rí níbí báyìí. So ọjọ́ tòní jẹ́ ọjọ́ tí I'm opening another branch of my shop ní Ọ̀gànbọ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún eléyìí.
Ẹ tún ní síbòmíì báyìí?
Yes, I have another branch Ní ìlú Èkó, ní Ìkọ̀tà Shopping Complex ní VGC.
ní ẹ jẹ́ ká ẹ dárúkọ. Ìjọba ohun tí ẹ ti ń tà lẹ́yìn pé ẹ̀ ń taṣọ, ẹ jẹ́ bá dárúkọ.
I'm into landscaping. I love natural plants, so mo máa ń ta flowers. I'm into that too. Inú mi dùn, ayọ̀ mi kún nítorí pé ibí lajé sọ̀kalẹ̀ sí. Ajé ò ní wọ́n kankan nù wa o. Gbogbo ẹ̀yin aráalé tẹ́ ń wò mí, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàdúrà pé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ kí la rí gbọ́ kò ní dí o lágbára Ọlọ́run. Ọdún ayọ̀ ni gbogbo wa máa máa ṣe o, ojú wa máa máa rí ọdún. Ààbò Ọlọ́run á túbọ̀ dájú lórí gbogbo wa. Ara tá a fi bẹ̀rẹ̀ ọdún tuntun yìí náà, lágbára Ọlọ́run la tún máa fi parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin ojúlùmọ̀ wípé a kú palẹ̀mọ́ ọdún o, láyọ̀ lọ́dún náà máa bá wa o. Mo tún wá fẹ́ fi àsìkò yìí rọ̀ yín wípé ibí ló ti ń ṣẹlẹ̀ o, ní Ọ̀jájá Mall, Ọ̀gọ̀ǹbọ̀, Abraham Adesanya Road. Kẹ́ máa bọ̀, ọjà oríṣiríṣi, báwo lẹ ṣe fẹ́ sí, kò sí nǹkan tí ò sí ní bí báyìí. Ẹ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, aṣọ wà fọkùnrin, fóbìnrin. Kì wá ṣèmi nìkan mo wà ń bí báyìí o. Ṣé supermarket ni? Ṣé ẹ fẹ́ wá wo fíìmù ni fún ọdún Christmas tó ń bọ̀? Ẹ fẹ́ gbé family yín jáde, ẹ fẹ́ wá wo fíìmù, gbogbo Yorùbá fíìmù, ibi báyìí wọ́n ń show ẹ o. Oríṣi, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ tí ò sí ń bí báyìí. So I'm inviting everybody to come.
Ẹ jẹ́ ká mọ àdírẹ́sì rẹ̀.
Àdírẹ́sì bí báyìí ní K1 Ọ̀jájá Mall, opposite Scheme 2, Lekki, Lagos. Ẹ ṣeun.
Oríire ilẹ̀ Oòduà. Ẹ kú oríire ààfin bàbá wa kábíyèsí. Oríire ilẹ̀ káàárọ̀ oòjíire. This is a very great achievement. It is a milestone in the annals of Yoruba land. Ọ̀jájá Mall here in Ogombo, Lagos State. The Ó ṣe ilẹ̀ Oòduà, a kí yín. Àwòkọ́ṣe ilẹ̀ Oòduà. Bàbá wa Alóńgẹ́, a kí yín o. Ẹ kú oríire. A kí bàbá wa Kìnìún onílẹ̀ ní Onírìṣà. A kí ṣe.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.